الجود والإحسان ثبت قلبنا بالإيمان نرجو عفوك والغفران.
Ẹ̀dá lóhùn.
يا حنان يا منان يا ذا الجود والإحسان ثبت قلبنا بالإيمان نرجو عفوك والغفران.
Díẹ̀ díẹ̀.
يا حنان يا
Àmàdúpẹ́. Àmàdúpẹ́. Ọlọ́run á sọ̀kalẹ̀ àwẹ̀ náà. Àà, ìwọ náà ọpẹ́ la kọ́kọ́ ṣe fún ọ o.
يا حنان يا منان الجود والإحسان ثبت قلبنا
Ọlọ́run adúpẹ́. Ẹ síbẹ̀ ní síbẹ̀ ti jẹun.
نرجو عفوك والغفران.
Àà, oníkábẹ̀rẹ̀ àwẹ̀ náà.
يا منان الجود والإحسان قلبنا بالإيمان نرجو
Ọba wa gbà á. Àtúgbàwẹ̀ náà táwọn ọ̀padà lẹ́yìn wa. Inú ọdún la wá wà lónìí.
الغفران.
Gbogbo ẹ̀sìn tá a sìn nínú àwẹ̀ náà. Mọ́sálá ìgbà kankan lọ́dọ̀ wa. Ẹ̀ síbẹ̀ ni.
ثبت قلبنا بالإيمان نرجو عفوك والغفران.
Bẹ́ẹ̀
يا حنان
Ya Hanan. Ìwọ ọba aláàánú.
الجود والإحسان قلبنا بالإيمان نرجو عفوك والغفران.
Ọba dáadáa. Ẹrú dáadáa.
حنان يا منان الجود والإحسان
Ya Hanan. Ẹjọ́ náà wọ́n gbọ́ wọ̀nyí.
قلبنا بالإيمان
نرجو عفوك والغفران.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lónìí o.
يا
Ìwọ náà arẹ́yìn oṣù.
الجود والإحسان ثبت قلبنا بالإيمان نرجو عفوك والغفران.
Arẹ́yìn oṣù. Ọ̀pẹ́ náà láàmà dúpọ̀ o. Ẹ̀ síbẹ̀ ni. Hanan ya Manan. Tewale ẹ̀kẹ́sà.
ثبت قلبنا
Ìmánì. Àfọwọ́káyà fúra.
حنان
Ìwọ náà lọ́ba Hanan, ìwọ lọ́ba Manan.
الجود والإحسان
Ọpẹ́ wa ò ní tà o.
بالإيمان نرجو عفوك والغفران.
Kíkẹ́ rẹ máa kẹ́ gbogbo mòmìnì tó gbàwẹ̀. Má dáwọ́ eré rẹ. Àdúgbò o.
قلبنا بالإيمان
Àfọwọ́ká fúra. Ya Hanan, Ya Manan.
الجود والإحسان ثبت قلبنا بالإيمان نرجو عفوك والغفران.
Ọpẹ́ náà mà ṣe fún ọ. Ìwọ náà ẹwí ẹwí o. Ẹ yánu ni. Ẹ̀sà. Ìmáàní.
نرجو عفوك والغفران.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Bẹ́ẹ̀ ti lè wí mọ́ nìyí.
الحمد لله.
Ẹ jẹ́ ká wí lẹ́lẹ́kẹta kọ́lọ̀ ọ̀gbọ́n gbọ́n sámà.
الحمد لله رب العالمين.
Ọ̀rọ̀ wa tọ́pẹ́ nílẹ̀ yìí.
الحمد لله.
Ọ̀rọ̀ wa ò tọ́pẹ́.
الحمد لله.
Torí ẹni tó bá rí àwẹ̀ gbà nínú oòrùn tí a wà níbẹ̀ ní Kánò yìí, èmi ọ̀sọ̀lú mi Kánò yìí, yóò wá rí i pé kò sẹ́ni tó lọ sọ̀rọ̀ ewu tọ́jà wa lọ.
Kò sí ń tọ́yọ wá tó ju ọpẹ́ lọ. Torí pé gbogbo ẹni tọ́lọ̀ ń bá kàdàrà kó gba àwẹ̀ lọ́nà bá ti gbà á nínú ilẹ̀ yìí bí òun yìí ṣe tó. Tọ́lọ̀ sì ní ká gbà rárá bíà. Ọ̀la yóò dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwẹ̀ ọdún yìí lágbára púpọ̀ o. Ń kọ́yàn lórí. Àmọ́ síbẹ̀síbẹ̀ Ọlọ́run bá wa gbà á.
Láwọn ẹni àti lágbára tó. Ó sì lágbára àmọ́ síbẹ̀síbẹ̀ náà Ọlọ́run kún wa àrígbàdélẹ̀.
Ìtawà abẹ́lọ́ náà ní kí bó ti kún wa tá a rí gbà wọn kó sì gbà á lẹ́sìn fún wa.
Nígbà bẹ́ẹ̀ lọ́ọ̀ ní kọ́lọ́ kọ́ gbà lẹ́sìn fún wa.
Ẹ̀wù mi àti sàmí ma.
آمين يا الله.
Ẹ̀pọ̀ mọ́sálásí yóò ta kẹ́ wọn sàmí mọ́ báyìí.
آمين يا الله.
Ìwọ tóun rẹ bá ti fẹ́ lẹ gbogbo omi tó bá fún àbí ẹ̀rìn dòdò wọn ó gbé bó ti máa mú Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí gbàdúrà.
آمين.
Ìwọ tó bá wà máa kọ́ lọ gbàdúrà rẹ kọ́ sámì kọ́ kanlẹ̀.
آمين يا الله.
Ẹ sì àmìnà àmìnà
آمين. آمين يا الله.
Akí gbogbo àwa tá a wà nínú ọdún, akí bàbá wa bàbá Lágége. Àwọn ọlọ́yẹ kí n kọ́kọ́ kí lónìí, ẹ farabalẹ̀. Mo kí wọn bàbá Lágége. Kí ni dùn yín bẹ́ẹ̀ mọ́ bá ti ṣe òkú wọn ẹ ṣe farabalẹ̀. Àwa èmi tẹ́ mo ní ṣéwù ní kìí ṣe tìlú mi o, kì lọ́rin o. Kí wọ́n wá ṣe ṣé fún àbá mi, kí ló burú jù? Àbá mi náà wọ́n ṣe fún ẹ ṣe fún wọn.
والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Lọ́wọ́ ya ṣe mú kàmí náà. Èyí ẹni ọlẹ́rù lọ́lẹ́rù sọ́ba lọ́dọ̀ wà bínú pé wọ́n ṣe ṣe ṣéwù fún wa ni. Èmi tèmi ní ṣéwù ni o. Wọ́n sáré ojú ẹ. Gbogbo tó bá tí máa ń ṣẹlẹ̀ ẹ̀ bẹ̀ ọ́ lábẹ́ ìjọba Fílàní ni. Fárẹ́ balẹ̀. Bó ṣe yẹ kí bàbá yẹn kí láàárọ̀ yìí.
Àwọn àgbàlagbègbè.
Bí ẹ bá ti kí wọn kí ọba àlọ́rin náà nù.
والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ẹ mọ́ yà lọ́tọ̀ọ̀tọ̀, tàwídì ni ẹ ṣe. Tàwídì ni ẹ ṣe, ẹ mọ́ yà lọ́tọ̀ọ̀tọ̀. Lẹ́yìn wọn, mo wá kí gbogbo àwọn àfa àgbààgbààgbà tí ní máa fi láti dé gbogbo àwọn àfa àwọn àgbà. Wọn bẹ lọ àfa yìí ní ọlọ́kọ̀ máa ṣe dáadáa fún wa.
آمين.
Mo bọ́ ilẹ̀ Yorùbá náà gbogbo àwọn àfa àgbààgbààgbà tí bẹ́ẹ̀ náà ọlọ́kọ̀ máa ṣe dáadáa fún wa.
آمين.
Mo dé òkè ọ̀yà yìí náà gbogbo àwọn àfa àgbààgbààgbà tí wọ́n bá bẹ́ẹ̀ ọlọ́kọ̀ máa ṣe dáadáa fún wa.
آمين.
Ọlọ́kọ̀ kù lẹ́yìn wọn.
آمين.
Sẹ́ẹ̀rí ìta àwọn abẹ lọ́ọ̀ náà ni ká máa rẹ́ yóò sùn báyìí.
Àmín ya Allah.
Àwọn kan lẹ́yìn ẹ̀ lánàá wọ́n sọ bẹ́ẹ̀ sí. Àwọn kan lẹ́yìn ẹ̀ lónìí wọ́n sọ bẹ́ẹ̀ sí.
Bẹ́ẹ̀ni àbí.
Nínú àwọn tó sọ bẹ́ẹ̀ sí nílẹ̀ yìí lánàá, àwọn ará Kánò yìí wà bẹ́ẹ̀. Wọ́n yìí tí ì darí ìdí lánàá o tí mo sí kínáṣẹ́ tí mi gbàgàdà gbàgàdà mọ́ mọ́kọ̀ mi bẹ́ẹ̀ tán ní ẹ bá wa bí àfa àdàmì àyà ṣé ọlọ mọ́sálásí ni àbí ọlọ? Torí pé nínú àwọn jàmá ọgbàlágbà ibẹ̀ lọ́wọ́ ọgbàlágbà ọgbàlágbà bẹ́ẹ̀ bá ti gbọ́ yìí ẹ̀ ti mọ̀ kí mọ́nájú wa ni
Bẹ́ẹ̀ni.
confam. Èyí tó wá sọ fún ọ nísìnyí náà ló pé ọgbọ̀n lágbà a sì ti gbọ́gbọ̀n náà. Ìta àbẹ̀ lọ́ọ̀ lẹ́yìn tẹ́ gba 29 àtàwọn tó gbọ́gbọ̀n ọlọ́mọkọ̀ kankan yọ lọ́wọ́ bẹ́ẹ̀.
آمين يا الله.
Kí ni ń dààmú yín? Àwọn èèyàn ẹ̀ tún ti rí lẹ́ríṣiríṣi ọ̀rọ̀ ti pọ̀, wọ́n tún ti gbé ní nẹ́ẹ̀tì jẹ́ látàná.
Ti flọ́ọ̀gì ẹ̀.
Ìtẹ̀ ẹ̀yà wèrè ni.
Ayakumullah.
Ẹ fún kálukú lẹ̀ pẹ̀lú Ọlọ́run rẹ̀. Ìtìjẹ́ á dùn mí ni tó bá yẹ pé mo bá yí pé gbogbo tẹ̀sẹ̀ yìí lérí òdodo ni. Wàláyé ẹni tí ó kọ́kọ́ tẹ̀lé yé mi ni. Àwọn mo ti wò ilẹ̀ Yorùbá, mo ti rí pé kèdè pẹ́ sílẹ̀ ń sìn. Òpùrọ́ ni. Sọ bẹ́ẹ̀.
Gbogbo
Ẹ̀sìn kẹ́ǹsìn bẹ̀ yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ àjọ mẹ́lẹ̀ Yorùbá níbi eré ọ̀rọ̀ yìí kálukú ọ̀tẹ̀ lódodo torí pé
Ẹ̀sìn kẹ́ǹsìn bẹ̀ yẹn. Sọ bẹ́ẹ̀ fún wọn.
kọ́ kálukú ń sìn bó ti yẹ ká sìn kálukú ń sìn bẹ́ẹ̀.
Òpùrọ́ ni tọ́lọ̀ bá wọlé ẹ̀rọ tẹ̀ máa pa kọ́dà kò ní gbàwẹ̀ yín. Tọ́lọ̀ bá wo ibi tí tẹ́ ẹ lẹ kúrọ́ dé. Ẹ kòrò gbọ̀n hánu ẹ̀yin èèyàn ẹ wé láwà ní ẹ wọ̀sọ̀ funfun ẹ tún máa bàtẹ̀ síbà tuntun. Wàláhì mo búra ní ọ̀dọ̀ lọ gbogbo àlámàrí àtàyè yìí irọ́ ló kù tẹ̀lé lò. Ẹ̀yin òpùrọ́ yìí ẹ̀sìn wo lẹ́ni? Fake life.
Ọ̀pọ̀lọpọ̀
Ọlọ́run ti rí yín tán. Afẹ́fẹ́ ti fẹ́ àti ní fúra adìẹ. Wọ́n la ìfọ́ ìpínlẹ̀ yìí rọ́ọ̀dà lẹ́sìn wa ní tẹ̀lé yìí. Sọ bẹ́ẹ̀.
Ọlọ́run ti rí dà ẹ̀ ń camouflage àwọn èèyàn ni.
Ẹ̀yin òpùrọ́.
Pẹ̀lú tẹ̀sùbá funfun.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ẹgbẹ́ mi lẹ́sẹ̀ sí.
Àtọ̀rọ̀ funfun lẹ́nu àmọ́ ilé òdodo kọ́ lẹ wà.
Bọ́ bá yẹ pé òdodo lẹ́wà. Ṣé bí irú tọ́sẹ̀ lọ́dọ̀ yìí ṣẹlẹ̀ lẹ̀ ìta níjà sí? Àwọn àká ibi tẹ́ ti nínú. Ẹ sọ bí tí wọ́n ti ń fa ọ̀rọ̀ nílẹ̀ yìí nísìnyí àná. Ilé ńlá tí ò kírun lẹ̀ ìlànà àwọn alámọ̀yé ní Kánò yìí. Kọ́lá débi pé àbá àti ṣe tẹ̀síìrì fọba gan kò kírun lánàá. Ọ̀tẹ̀ lọ́ba. Àbá Kàyímù. Ṣé Kàlímù láì Muhammad Nasir Kabara tí ń ṣe tẹ̀síìrì nílé ọba báyìí wà lẹ́ kò tẹ̀lé ọba o, kò bá wọn wá kírun lánàá kí sẹ̀sẹ̀ kí tiẹ̀ lónìí ni ọba òsì bá jà. Ẹnì kò sì bú ẹnìkan. Ẹnì kò sì fa wàhálà kí n ti yín.
Ṣé wa Kọ̀ríbùlá Muhammad Nasir wọn kírun lánàá àwọn sì ní.
Wọn ò kí o.
Àwọn sì ní mùfásírù ilé ọba.
Àwọn àwọn ni wọ́n kù lágbà fún àwọn nílùú yìí.
Àwọn sì ní àgbà àfáà nínú ìlú yìí tí wọ́n ń ṣe tẹ̀síìrì ilé ọba.
Ṣé táyìrù bó ṣe kírun ni? Ṣé táyìrù bó ṣe aṣọ bí tó ti kírun rẹ̀?
Gbogbo wọn yìí wọn ò kírun kò sí.
Ṣé wọ́n kírun ni?
Kò débú kò dépè.
Ẹ̀sọ́ bí tẹ́ ti wá rí wọn lérí nẹ́ẹ̀tì bẹ́ẹ̀ kó bá ti rẹ́yìn ni. Ibi tọ́lọ̀ ti tú àṣírí yín nù. Tẹ́ẹ̀mọ̀ pé bọ́lá àwẹ̀ yín náà rọ̀. Bọ́lọ̀ ń gbà á bọ́lọ̀ ò gbà á ó kù sọ́dọ̀ rẹ̀. Àwẹ̀ yín rọ̀ torí gbogbo wa tẹ́ fi ló wa tí tọ́lọ̀ fẹ́ fi àwẹ̀ yín náà kọ yín kù sí kàkà lára yín bẹ́ẹ̀.
Ìyáwó ẹ̀rọ.
Yorùbá múnáfíjì múnáfíjì.
Ọ̀pọ̀lọpọ̀ yà.
Ẹ sọ àwọn tí ò kírun bá ọtí wọn bẹ́ẹ̀ àwọn tí ò kírun Kàdúnà wọn bẹ́ẹ̀ tí wọ́n lẹ̀ kí kọ́lá ládùúgbò mi máa ti ń túbọ̀ wá àwọn àkáyì tó tó wọn tó kí tiwọn. Wọn ọ̀tẹ̀ lọ́ba ẹnì kò sì dáríwó. Kálukú dúró lérí ọwọ́ rẹ̀.
Wọn ò kírun wọn ò tẹ̀lọ́ba kò dáríwó kò dìjà kò dépè.
Ẹ̀yin náà yẹ wá tún nẹ́ẹ̀tì wo. Kẹ́ ẹ bá Hausa kan wá tí wọ́n kọjú síra wọn tí wọ́n jà bẹ́ẹ̀ ìdíjà. Kéèké bàbá òkè òun lánàá nísì ẹ ti wo gbogbo bẹ́ẹ̀ ti bú wọn tó. Tá a ti wá mọ̀ pé kìí ṣe pọ́rọ́ ẹ̀sìn ní dùn yín. Èdè dùn yín ní tẹ́ yín láàárọ̀ yìí. Ẹ lọ lè wo bí wọ́n ti lọ lè kírun lọ. Ìyá Hananu. Ìyá Manan.
ثبت قلبنا بالإيمان.
Ẹ síbẹ̀ ni.
نرجو عفوك والغفران. يا حنان يا منان.
Ẹ síbẹ̀ ni.
يا ذا الجود والإحسان. ثبت قلبنا بالإيمان. نرجو عفوك والغفران.
Ẹ bá sọ̀rọ̀ ayé lọ́lọ́run. Agbófinró ni yín, ọlọ́pàá ni yín, kí ni yín, kí ni ti yín? Ẹ lè dọ́lọ́run o. Kújà tó kọ́kọ́ kàzábà yín, èyí tí mo sọ, àlùwákè. Wọ́n kàzábà kún àlùwákè.
Ní tí ń ṣẹlẹ̀ ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ó fi hàn pé òpùrọ́ ní ẹ̀sìn lọ́run ìfẹ́nú lẹ̀ ń ṣe. Torí pé àwọn kan bẹ táwọn náà kírun lánàá, kò dìjà, Kò dèpè, kò sì dọ̀rọ̀ láàrin ara wọn, kálukú wọn sì lọ ọlọ́pàá sì lọ bẹ́ẹ̀. Èwe wá ṣe tí tó wá di toníjà.
Dẹ̀lílù ẹlẹ́ẹ̀kejì.
Kòmọ̀lá.
Dẹ̀lílù ẹlẹ́ẹ̀kejì ni pé ta ló lóun rósùn jẹ̀ ta yìí ní Nàìjíríà yìí ọjà yìí tó fojú ara rẹ̀ tó fi gẹ́ ní oṣù kó sì wá sí pé ìkóhun rí dé Sókótó gan. Ta ni tọ́lá kí wọ́n tọ́lá ò ní kírun lánàá náà kálukú lè rí ọ̀dà ló ọ̀rọ̀ oṣù tọ́lá ní àwa kò ní di tẹlifíṣkópù tẹ́ẹ̀lì wá kí o. Irú èyí tọ́lọ̀ ní a fi kírun lánàá la ṣẹ̀ṣẹ̀ rí nílẹ̀ tọ́lọ̀ ní a fi kírun sẹ̀ríà súnmú lè rúyà tì ẹ̀yin náà lẹ́ ń wí wà kírun lè rúyà tì kẹ́hìn tó rúyà tó wà sámílà tí gbogbo ayé lè rí tí ò sí èméjì ń bẹ tẹ́gbẹ́ yìí tí ò ní rí afọ́jú nìkan ni lánàá ló tó lọ. Lásàálẹ̀ àná la tó rí tó fi hàn pé lóòótọ́ ìrun tó kọ̀rẹ́ẹ̀tì gidi òní ni. Òní Monday.
Ní tó ṣẹlẹ̀ lálẹ́ yìí, bá a ti rí oṣù lálẹ́ yìí, ó jẹ́ ká mọ̀ pé.
Kò sí ibi tẹ́ fi mọ̀ pé lóòótọ́ kọ̀sẹ́ tó ní ìjẹta ni pé tí ẹ̀dá mẹ́sàn-án ní wò tí lè ànẹ́sì. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fó kọ́lá kò ti sùn tán, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pera wọn ni pé kíláàsì kíláàsì wí fún wọn. Ọ̀rọ̀ ti dàrú o. Ìdí òjì káwọn olórí wa kí wọ́n mọ ibi tí wọ́n fẹnu kò wọ́n tún fẹ́ gbàṣẹ láti ìlú kan ni. Ibi wọ́n ti ń gbowó. Àà. Ọba Sókótó náà ti wà nù dààmú. Bí ẹ bá ṣe bẹ́ẹ̀ bàbá ẹgbẹ́ ẹ̀rọ sùn, ìgbẹ́ nìkan ló ń rí títí aago 6, torí kọ́ bá dago 6 yìí sẹ̀yìn rí mọ́. Oṣù àkọ́kọ́, kí ló lè wá sọ dago 10 alẹ́? Kẹ́ẹ̀tọ́ ànáǹsì rẹ̀. Kí ló lè sọ oṣù yẹn di aago 10 alẹ́ kó tó di announcement? Tẹ́gbẹ́ títí aago 9 gan, ọba Sókótó gan kò tí ì lè kọ̀nfàmù rẹ̀. Sọ bẹ́ẹ̀.
Tóbi dago 9 alẹ́ sago 10, ọba Sókótó kan náà dààmú kò tí ì lè ànáṣẹ nítorí pé òun náà rí i.
Ó já ẹlẹ́ẹ̀kejì nu, dẹ̀lílù ẹlẹ́ẹ̀kejì nu. Tómi àkékèké wọn rọ́ṣù ní Nàìjíríà. Oṣù táwọn kan nílùú kan lágbára lé. Tọ́lá ẹgbọ́sùn ti Nàìjíríà ni lánàá ìlà tó ṣe kí ni o ló tó yọ. Tèmi náà rí nílé mi báyìí. Tí mo sì pa àwọn ọmọ pé ẹ wá wo oṣù mi. Ló tó di pé gbogbo àwọn àfa àtàríwò kírun lánàá o. Lónìí ni gbogbo ṣe kí ni o wọ́n kírun.
Lánàá ni àwọn rí oṣù tó jẹ́ ti Nàìjíríà ń yà yín. Èyí ló fa gbogbo àti òkè wọn lánàá wọn kí tó lónìí, wọ́n ti sun wọ́n ti nu ní Monday yìí.
Èyí lọ bá kìtáàbù àti súnà lọ. Àmọ́ ń gbọ́ táwọn kan tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé ó àti ìlà wọ́n àti ìrọ̀sùn wọ́n lè àwọn òbí kírun ìdajì àyà lọ kà ó. Ìdajì àyà àwọn tí wọ́n mọ̀ kankan lẹ́ẹ̀mọ̀ kàyé fún. Bí wọ́n lè àwọn Yorùbá wà nílé òdodo kọ́. Aláṣẹṣẹ tí ọba wà nílé òdodo. Ṣé ká tẹ̀lé náà ni? Rárá, Ọlọ́run ní àtẹ̀lé wọn ẹni tó ní àtẹ̀lé ẹ̀ wà nínú àyà náà, nínú àyà kan náà gbogbo ẹ̀ wá ẹ̀ kàdájì ẹ̀ fìdájì ẹ̀ sọ̀rọ̀ nù kújẹ́ ẹlẹ́kẹta nù. Kújẹ́ ẹlẹ́kẹta dẹ̀lílẹ̀ ẹlẹ́kẹta nù. Àyà kan ẹ̀dá sí méjì ẹ̀ ń lò dá kan. Ìdajì yòókù ẹ̀ sọnù. Túmínú nàbì bá di kìtàbù wa takfuruna bi ba'di.
Bọ́lá bá ní àtẹ̀lé àwọn aláṣẹ, Ọlọ́run tún dé ń bò mí ẹ̀yọ̀ kan náà lẹ́ńkà. Kì í ṣe pé gbogbo ìtẹ́jà aláṣẹ náà láyé tẹ̀lé.
Táyà náà fún mi, a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim.
يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر ذلك
Dákun má ra lẹ̀, má ra lẹ̀.
خير وأحسن تأويلا.
خير وأحسن تأويلا.
يا
Farabalẹ̀, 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 jẹ́ káwọn ọmọ kà náà.
يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولو الأمر منكم فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر ذلك خير وأحسن تأويلا.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ní mo pè é tẹ nígbàgbọ́ sọ́dọ̀ Ọlọ́run.
أطيعوا الله.
Tẹ ní mọ́nì tí mọ́nì yìí sì jinlẹ̀.
وأطيعوا الرسول.
Àti ùlà ẹ̀tẹ̀ lọ́lọ́run. Bẹ́ẹ̀ bá gbọ́ fẹ́ tẹ̀lé ẹ̀tẹ̀ lọ́lọ́run wá rọ̀ṣúlà ẹ̀sì tẹ̀lé àwọn òjíṣẹ́.
وأولي الأمر منكم.
Àwọn aláṣẹ inú yín kẹ̀ tẹ̀lé wọn. Yàtí pé bọ́lọ̀ bá délẹ̀. Èèyàn mẹ́ta ilé tẹ̀lé. Ẹ tẹ̀lé kìtáàbù, ẹ sì tẹ̀lé súnà. Wà wúlò lẹ̀ amúrì mi ń kó àtàwọn aláṣẹ inú yín kẹ́ ẹ má ṣe àlùkùrútù alàtọ́ à. Torí pé bẹ́ẹ̀ má ṣe àlùkùrútù alàtọ́ à tí ń lọlé jáde lórí àwọn aláṣẹ wọ́n fẹ́ dà lúrú. Ẹni tí ẹ tẹ̀ aláṣẹ lẹni tó fẹ́ dà lúrú. Tí ẹ fẹ́ tẹ̀ láwọn aṣáájú wọn olùdàrúnú nì lọ́lọ́run ti sọ pé wọ́n sọ pé ẹ tẹ̀ lọ́lọ́run bẹ́ẹ̀ bá tẹ̀lé lọ́tọ́ ẹ tẹ̀ lójíṣẹ́ wàhúlì ilẹ̀ amúlì mi àtàwọn aláṣẹ nínú yín ibi táwọn èèyàn mi dúró nù.
وأولي الأمر منكم.
Ọlọ́run á tẹ̀síwájú.
فإن تنازعتم في شيء.
Dúró bẹ́ẹ̀ ni. Bí ẹ bá wá ṣe fàáfàá lẹ́yìn kẹ̀kẹ́ ẹ̀ sì gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar.
Bá a ti ń ṣe fàáfàá lẹ́yìn ọ̀rọ̀ oṣù yìí.
تنازع
Sáà tó fi ìṣẹ́ yìí tọ́rọ̀ oṣù bá ti dìjà.
فردوه إلى الله والرسول.
Kò sí sọ fún àwọn ìlànà ìmí kó.
Ọjà kú.
Ọjà kó. Tẹ́ ẹ bá ti ṣe fàáfàá lérí ọ̀rọ̀ tó bá ti rí báyìí, ẹ dá apá sọ́dọ̀ lọ àtòjíṣẹ́ kò dápa aláṣẹ.
Bí a bá ti ń fa
Kí ni òjò dápa aláṣẹ níbẹ̀ o? Sẹ́ẹ̀rì ni àbẹ́ kà á. Tẹ́ ẹ ṣe wà orí làwọn ènìyàn mọ́. Kò sí sọ pé fàyítà náà sá tún fìṣẹ́ ní márùndún ilà láì wàrọ̀ sóní wà orí làwọn ènìyàn mọ́.
Kò ṣe yọ kú.
Ó ṣe yọ kó. Ìbéèrè tí mi ní sínú ẹ̀yẹ yẹn mi. Kí ló mú ṣe ìdáhùn rẹ̀ níbẹ̀ o?
Kí ló dé tọ́lọ́run bá fi yọ àwùlí làámúrì mi ń kú kúrò nínú wọn níbi ìparí àyà náà?
Ìtọ́jú Ọyọ́ náà ni pé Ọlọ́run ti mọ̀ pé àwọn aláṣẹ ń jọ́ mi, àwọn kò ní tẹ̀lé Ọlọ́run, ò ní tẹ̀lé Ànábì. Ọlọ́run ti mọ̀ pé àwọn aláṣẹ ń jọ́ mi, wọn ò ní tẹ̀lé Ọlọ́run, wọn ò sì ní tẹ̀lé Ànábì, ìfẹ́ wọn ni wọ́n máa tẹ̀lé. Ọlọ́run bá ti rí bá mi, ẹ má tẹ̀lé wọn. Ìtọ́nà ń bá wí, ìtànàbí bá wí, kò lẹ́sẹ̀ kí ló lẹ tẹ̀lé.
إن كنتم تؤمنون بالله واليوم الآخر.
Tọ́ba ẹgbẹ́ nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run tó tọ́ àtọ́jọ́ gbẹ̀yìn.
ذلك خير
وأحسن تأويلا.
Zalika khairun.
وأحسن تأويلا. ذلك خير وأحسن تأويلا.
Ọlọ́run lẹ́yìn gẹ́gẹ́gẹ́ lójú oore. Zalika huwa khairun. Èyí táwa dúró lé ní ẹ̀yìn lójú oore. Ọgbọ̀nlá. Zalika huwa khairun. Èyí lọ́dà wa ahsanu ta'wila. Wa ahsanu ta'wila. Ó sì ní bẹ́ẹ̀ bá fẹ́ fọ́rọ̀ nítumọ̀ ìtumọ̀ gidi tẹ́lẹ̀ fún un. Sọ bẹ́ẹ̀.
Ẹ bá fẹ́ wọ́n nítumọ̀, ìtumọ̀ táyé fún náà ni pé gbogbo ń tábà ti dàrú máa yín lọ́wọ́ ẹ̀dá rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run àtànẹ́bí.
Àwọn aláṣẹ bí wọ́n bá ti yí wa po ẹ bá bẹ́ẹ̀. Tí wọ́n bá ti yí wa po torí bí wọ́n ti bẹ̀rẹ̀ sí yí wa po yìí. Sọye tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí yí wa po sọye bí wọ́n ti yí wa po yìí àní tẹ̀lé wọn. Kọ́lá àwọn orin tó ẹgbẹ́ nílọrin fóònù làwọn ṣẹ̀ṣẹ̀ ń gbé tí wọ́n ń gbé fóònù tí wọ́n wá rẹ̀ lé bí ọba Sókótó sẹ́yìn onílù ní kẹ́ wo sùn lọ́dọ̀ yín ṣe é rí sánmọ̀ yín. Àbí ta ló sọ fún yín tá a kébà tí ń lò iná ìpò oṣù tí máa ń bẹ Sókótó ìníkẹ́ máa fi kírun tẹ́ẹ̀ fi tìlú yín kí sẹ́yìn òní sánmọ̀ ni tó ẹgbẹ́ yìí láì lè Sókótó bá ń bí wọ́n léèrè.
Kí ló dé tó ẹgbẹ́ Oṣù sẹ́yìn náà lè rí lọ́dọ̀ yín ni sí òsì sẹ́mà lọ́dọ̀ yín ni?
Àbí àwọn àfáà yóò sọ yìí fún yín? Tí ò sí sánmọ̀ lọ́dọ̀ yín ni tóbi ní pé Sókótó lẹ̀ ń fóònù sí tẹ́lẹ̀ wá ń jòkó jákè ní táwa ń tẹ̀lé Sókótó ń rárá ẹ mọ̀ sí ọba àlọ́rin lọ́nà ìdí ọba tí ọba sínú sẹ̀ríà ẹja ṣàlàyé fún wa.
Bàbá gbogbo wa ni. Èyí tí ń wí ní káyà bá kẹsì rọ́dùn rẹ̀ sí mi o. Ìgbé ta ló ní káyà wọ́n máa wo oṣù lọ́dọ̀ yín? Tẹ́ ẹ wá káàkiri. Tẹ́ ẹ rí láì lè Sókótó. Bá mi bí wọ́n léèrè.
Béèrè ta ló ní kẹ́ ẹ má lè máa wóṣù lọ́dọ̀ yín tó ti gbà pé bẹ́ẹ̀ bá rí èsì láti Sókótó lẹ́yìn ló tó máa wẹ̀.
Inú tí làwọn eléyìí wá.
Inú tí làwọn eléyìí wá tó ẹgbẹ́ kẹ́ gbẹ́ra lẹ́yìn kẹ́kẹ́ yìí náà má lè wà nílùú yín.
Ọ̀rọ̀ ti tó àsìkò ká mọ wá jáde òdodo. Pákípákí yìí kó tó gẹ́ bẹ́ẹ̀.
Ló ti tó tí kálukú lè jáde ká fi òdodo lélẹ̀.
Tó láwọn máa rò kó bóyá wà lọ́nà yẹn ẹ̀ sí lọ́nà.
Tó bẹ́ni tí nǹkan ọ̀bá yé.
Jẹ́ sáà bí kéèyàn wọn ayé pé nísìn káàná bí fẹ́ wọ́sù kọ́ máa wọ́sù lọ Mọ́kà. Títí dé kọ́ wà mọ́jì náà kọ́ máa lè fosù Mọ́kà ṣiṣẹ́ sáà náà bí ṣe ni. Mọ̀sáfà tí sì ń bẹ láàrin Ìlọrin sí Sókótó ó ju distances ti bẹ́ẹ̀ ó ju distances ti bẹ láàrin Mọ́kà sí Mọ̀dínà lọ. Rárá, àní àmọ̀ tẹ̀lé aláṣẹ ní ìgbà tá a bá yẹ kó wà lórí òdodo.
Àlámọ̀ tẹ̀lé aláṣẹ lórí ìgbà tá a bá rí pé bá wà lórí òdodo.
Òṣìṣẹ́ òdodo kan tí ń bẹ tó ju kìtáàbù àti súnà lọ.
Tó gbé kò sí òdodo kan tó ju tírà Ọlọ́run àti súnà nẹ́gbà Muhammad.
Ọlọ́run bí Ramadan bá wọlé bẹ́ẹ̀ bá lóṣù ẹgbàá.
Ọlọ́run tí náà.
Bẹ́ẹ̀ bá sì fẹ́ jáde bẹ́ẹ̀ kẹ́ tó lóṣù. Ètí kìtáàbù àti súnà sòwò. Tọ́yẹ pé ká lóṣù ní láì ṣe pé kọ́dà à ń fi kíní wa tẹlifíṣkòpù wa àbá ṣe ìṣirò rẹ̀ ní ìṣirò tàwọn astrology tí astronomy yìí à ń fi wá falaki tá a fi wá tá a bá lágbà yìí o, ìta lè gbà náà ni pé ṣé ẹ fẹ́ káyí náà ni oṣù tẹ wáyé káyí òun lánàá la tó rí. Èyí ọ̀rọ̀ ìsáàmù falaki kọ́ ẹ mùdírù ti pé akọ́dájọ́ lẹ̀ òun kéèsì yìí ọ̀tọ̀ ìpè mùdírù ń dájọ́ lẹ̀ kéèsì yìí ọ̀tọ̀. Àwọn kéèsì ká fojú kan oṣù ta ló sọpọ́ọ̀tì àwọn tó sọdún lónìí ni torí pé lánàá la tó fojú kan oṣù, lánàá Sunday yìí làwọn tó róṣù tó kílíà torí pé èyí ojú sánmà kan náà ni gbogbo wájọ́ ń lò ní Nàìjíríà yìí. Ẹ̀yin ni kẹ́yọ̀ wá jáde pé ẹ̀ fojú rí lánàá o, káwá bí ilé rè pé bolẹ̀ wà ìlú ò lè gbé sọ bẹ́ẹ̀.
Bó lẹ̀ ṣe rí ti yín, ìbéèrè tá a béèrè lọ́wọ́ yín, ìgbésẹ̀ ìṣe tẹ́ ẹ̀ rí lánàá tó ẹ pé pátápátá àwọn yòókù padà wá rí, àpadà wá sínú lónìí.
Ní ilẹ̀ ti rí nísì pé àwọn tí wọ́n sínú lánàá láwọn abéèrè pé kí wọ́n wá tẹ̀lé o, ṣé wọ́n nírò àdúgbò ní o? Àwọn tí wọ́n sínú lónìí kí ni wọ́n tẹ̀lé sí wọ́n nírò àdúgbò ní o?
Béèrè táwọn abéèrè pé àwọn tó sínú lánàá.
Táwa la mọ̀ náà ni.
Ṣé wọ́n nírun àbí ònírun?
Àbẹ́yìn wà lọ wà lójú ọ̀nà.
Àbáwọn tí wọ́n sí lónìí sí wọ́n nírun àbí ònírun, ìbéèrè tá a béèrè tá ló wà lójú ọ̀nà.
Ìdáhùn náà nípa àwọn méjèèjì la wà lójú ọ̀nà.
Allahu Akbar.
Àmọ́ àwọn tó kírun lójú lánàá yìí tí wọ́n kírun lónìí yìí òní Monday yìí wọ́n wà lójú ọ̀nà jàwá tá a kírun lánàá lọ.
Àméjì la wà lójú ọ̀nà.
Kí ló jẹ́ wà lójú ọ̀nà láwọn tá a kírun lánàá ni pé àfẹsẹ̀ kùrújù àlùkùrújù alákìlò àlàtọ̀ àtẹ̀lé àti wú àtẹ̀lé kí ló àti wú ẹ̀tẹ̀lé àwọn eléyìí gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá ṣẹ̀ àwọn ọlọ́wọ́ ebi. Gbogbo tí wọ́n ṣe ni wọ́n rọ̀jọ́ lọ́dọ̀ ọdún àwọn ní èmi kí ni tèmi, èmi kọ́ bá sọ́kọ́ pé èmi kọ́ bá kárò tí àná ṣoṣù olólọ́wọ́ bí tí lóun rí kan káràyè òun rí kan ní yáyá àwọn rí kan ní ránú àti wọ́n rí kánú ní ránú kìlómítà 4 ní tí wọ́n rí táwọ̀ wá rí ní. Tí èyí lè máa wà nígbà tí kí ni kùrukùru ṣe kí ni ọ̀wà kùrukùru ṣe wá di lánàá. Àwọn èèyàn rẹ̀ náà ti mọ̀ pé wọn ò sí lọ́nà ló fi jẹ gbogbo yàrá ìmọ̀mù tí ń kírun fún wa ní mọ́sálásí wọn nínú ilé ọba àtàbà àti ṣe tẹ̀síìrì bẹ́ẹ̀ kò sẹ́ni ó kírun lánàá.
Àbá àti ṣe tẹ̀síìrì nílé kò kírun lánàá.
Yàrá pé ìdí ń ṣẹlẹ̀ ni pé àwọn wúlù lè émi wọ́n ń bá àwọn wúlù lè ámúrì fa ọ̀rọ̀. Àwọn wúlù lè émi wọ́n ń bá àwọn wúlù lè ámúrì wọ́n ń fa ọ̀rọ̀. Àwọn onímọ̀ àwọn dúró lérí pé mọ́ àwọn onísọ́nù o. Káwọn òfìtẹ̀ lálàsẹ̀ kankan káwọn àfi pọ̀ lọ́lọ́. Àwọn ọlọ́lọ́ sí àwọn aláṣẹ sì ń ṣe pẹ̀tó pàwà.
Àwa là ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bàbá ti fẹ́ kẹ́ ẹsẹ̀ náà lẹ́sẹ̀. Èyí wàá kù sọ́wọ́ rẹ̀. Àwọn tẹ̀lé ọ. Kó fi jẹ́ pé ìtò fi gbé wọn ná. Àtẹ̀sẹ̀ rẹ tí wọ́n bá ń wọ́ lọ. Ẹ kọ́ ọmọ lè kó lè wọ̀ ọ́ lẹ́yìn pẹ̀lú bára àwọn ṣe gbẹ́rù ló fi wọ̀ ná. Kì í wọ́n rìn wọ́ bẹ̀. Wà láwọn gbẹ́rù lé ọ lẹ́yìn báyìí tó fi máa lọ lè wọnú náà rẹ lọ.
Táwọn tẹ̀lé ọ kó lè rẹ̀ lu wa mọ́ tiẹ̀.
Àwọn tẹ̀lé ọ. Kó o lè ru tiwa pọ̀ ṣé bíbí rẹ̀ ń jọ́rọ̀ mi lẹ́rù ni. Irú èyí tí mo jẹun láàrin ní sàrà mi balẹ̀, mo mu tí ohun tí tuntun mo wá ara bí báyìí. Ní àpòjúbọ̀ ọ̀dọ̀ lọ àwẹ̀ yìí tán. Gbogbo yòókù pọn máa lọ níbi kọ́nà ọba kánú. Ọlọ́mọ ọlọ́lẹ̀ bá kọ̀ àwẹ̀ ọ̀ka mi mọ́ lọ́lẹ̀ bá fi bí. Bọ́ bá yẹ kébẹ̀ ní tòótọ́ òun ló ní. Àwọn bí wọ́n bá ṣe kébẹ̀ kọ́ òun ní ọmọ bí. Àmẹ́mi tí mo fi sínú yìí èmi ò rósù. Èmi ò rósù ojú òsì dùn mí. Mo mọ̀ pàṣẹ tí mo gbé lọ́wọ́ yìí. Ànábì òfin tẹlifíṣkópù wà kankan. Ojú rẹ̀ náà ló ti kí ni o ló fi rí. Irú oṣù tá ànábì ní alo lánàá làwọn tó ti kí ni o làtó rí. Ẹ̀yin tẹ́yìn sì kí ti yín lónìí, mo bá yín ṣe rí, mo kí n kú oríire. Ẹ̀yin wà first class. Àwa wà ní kí ni o second class. Tó gbogbo yòókù àbádọ́dọ̀ ọlọ́wọ́ àmọ́ rẹ̀ lẹ́nu.
قل أطيعوا الله.
Àbẹ́ẹ̀lì tọ́yà náà kà.
يا أيها الذين آمنوا.
Torí náà gbogbo tó yẹ kí n dájọ́ yìí ni pé ìpè tó pọ̀. A ní wọ́n ń tẹ̀mí náà láyà, mo sì sọ fún yín kí ẹ má mọ̀ tàbí èmi tí wọ́n bí ti sin náà mi kò ní wàhálà nú. Èmi wà fún àwọn bàbá débi pé àwọn òní 25 tó láwọn orósùn nílẹ̀. Bí wọ́n bá sì láwọn àrí pàtàkì ìlú 25 náà, èmi ò tún tẹ̀lé wọn. Èyí náà yóò mú láfíà lọ́wọ́ o. Torí ní òjì kémi wọ́n tẹ̀lé wọn ni pé èmi ẹ sọmọ ìlú wọn. Bí n bá dàrú kí nísìnyí, wọ́n lò ti para lẹ́yìn ọba. Wọ́n bá máa di nìdí mọ́. Tẹ́ bá wá pa mí, mo di ṣíà nù. Àwọn ṣíà ni wọ́n yọ pa nínú yìí nísìnyí. Ta ló wá sọ pé gbọ́dọ̀ sí lọ́wọ́ ṣíà? Sọyẹ ọba Sokoto Saudi ní tẹ̀lé. Èyí tó wà kò fáwọn nù. Ìtọ́ wáyé ọmọ tẹ̀lé Saudi tí òfin mọ owó Sokoto kí ó kù sọ́wọ́ yìí. Sáàmọ̀jì ń sọ tí mà. Torí pé inna sam'a wal basara wal fuada kullu ulaika kana anhu mas'ula. Àwọn àkáǹtí wa mọ̀ pé Saudi ní tẹ̀lé lójú kí wàhálà wọn pọ̀ lẹ́yìn rẹ̀ báwọn. Ọba Sokoto látẹ̀lé òun làmí múmi ní náà. Sẹ́mi àtàmínú múmi náà ti wọ́n ọjọ́ yẹn bẹ́ẹ̀. Àtàmínú múmi ní náà àtàmínú múmi sáàjọ yẹn ni. Ẹ má dà lúrú mọ́. Àmọ́ tẹ́ẹ̀fì mọ̀ pé yìí ń dà lúrú ní sáàjọ ni mo sọ fún yín o. Gbogbo tẹ́yìn fa kò jìjà ní. Kọ́dà Sókótó yìí náà àwọn àká tó kírun bẹ́ẹ̀ náà ní kí ló láàrẹ̀. Táwọn náà ti mọ̀ pé ìrun àdàbàjìdè yìí ta kí ní àná. Ìní òṣèlú ni àwọn nọ́mbà rẹ̀ rú rẹ̀.
Ní Sókótó lánàá àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà táwọn ìgbóni náà làwọn náà ẹsẹ̀ kírun torípọ́ náà rí pé ìrun táwọn kí lánàá ní ìrun pọ́lítíìsì ni.
Tí ìbá wa sọ yìí yóò dàbí bàtà pé bóyá àìmọ̀kan là á fi sin lọ. Torí babalágége yìí
حياته ودولته.
ọlá ń bí wọn nínú. Ó kọ̀ yìí láti máa pè wọ́n ní ọlá ń bí wọn nínú. Kí lẹ̀ ń bínú wọn sí? Mo ní ẹ fi wọ́n lọ́rùn òun lẹ̀. Òdodo ni wọ́n ń sọ fún yín. Tẹ́ bá ní ìsámùlù fàlàkì ni wọ́n fi ń dájọ́ lẹ̀. Nígbà tó sùn yọ ní ìsinsìnyí bá padà wá rí. Tí ò wá ṣe déédéé ni lánàá làtọ́rọ́sù. Ìwọ ni kò jáde kó ló sọ jáde lánàá o. Tẹ́ ẹ sọ pé láti jẹta, ta ló sùn jẹta? Kò sí. Nàìjíríà yìí kọ́ gbogbo ayé. Gbogbo ayé. Ẹ lè púrúfù rẹ̀. Tọ́ ìjọba wọn bá wà náà ti sáwọn ojú pé àwọn ṣe mistake ní wọ́n ti máa ṣe. Tọ́ àádáwọ̀ ẹ̀wọ̀ akọ̀kan padà. Ìdájọ́ ẹlẹ́ẹ̀kẹta nù. Tọ́lá wọn náà ti bọ́ lẹ́nu. Wọ́n bọ́ sí mọ́ alẹ́. Ìpè tó bá lè jáde tó pé tó wà láà ṣe mistake o. Oṣù tá a rí kìí ṣoṣù ni. Ẹ ojú nínú àwọn ọmọ wa. Tọ́ ẹ dákun tó lọ lọ́wọ́.
Kí mùsùlùmí obìnrin jà wọ́n tán àwọn ẹ̀kọ́ kan wá á sì kí ni o? Ìdájọ́ kẹta nù.
Ìdájọ́ kẹta ni ó ní nísà onípadà wá jí tí wọ́n sọ pé àwọn ṣe mistake ni jọ́sì tú wá lọ́wọ́ gbogbo ayé, ó ti dọ̀rọ̀ ẹ̀ gbogbo ata tẹ̀lé wọn kábẹ́ àwẹ̀ kan padà.
Ètí mi sọ fún ọ ní pé gbogbo nǹkan yóò kò níjà nínú. Kò fa wàhálà lọ́wọ́. Débi tó pé ìlà wa ń lò ní sílá fi bara wa ní òkò jẹ́.
Tá a bá
Kílẹ̀ ń wá lẹ́yìn mọ́ríkàsì yìí gan sẹ́. Wà láyìn tẹ̀ ń wá lẹ́yìn rẹ̀ ẹ̀ ní débẹ̀. Ẹ fẹ́ sí dáadáa tí bẹ́ẹ̀ kó kẹ́ ẹ gbé lọ́dọ̀ yín. Èmi sì ń kìlọ̀ fún yín. Ìyí tí wọ́n ń pè ló lẹ́nu. Ẹ ṣiṣẹ́ tí yín náà kọ́lọ́wọ́ gbà fẹ́ yín náà débẹ̀.
Ẹ fi mákàsí lọ́rùn lẹ̀, ẹ fi bàbá alágége lọ́rùn lẹ̀, kálukú náà ṣiṣẹ́ tiẹ̀ kọ́ lọ́wọ́ gbà fún ẹ bó ti gbà fún wọn bẹ́ẹ̀.
Àgbà náà ni àgbàfọ́ Olúwa, àgbà náà ni àgbàfọ́ Olúwa, kádàrá aláwù kò ṣeé kọ̀ láì gbà, àgbà náà ni àgbàfọ́ Olúwa.
Àgbà náà ni àgbà Olúwa. Àgbà náà ni àgbà Olúwa. Kádàrá aláwù kò sí kọ̀ láì gbà. Àgbà náà ni àgbà Olúwa.
Àgbà náà ni àgbàfọ́ Olúwa, àgbà náà ni àgbàfọ́ Olúwa, kádàrá àtàdá kò ṣeé kọ̀. Kádàrá àtàdá o kò ṣeé kọ̀ láì gbà o. Àgbà náà ni àgbàfọ́ Olúwa.
Àgbà náà ni àgbà Olúwa. Àgbà náà ni àgbà Olúwa. Kádàrá aláwù.
Rárá, ẹ gbọ́ ni. Rárá, gbogbo wàhálà tèmi mo sọ́dẹ̀ ìyàwó ẹni. Ẹ wàá mọ̀ pé ẹ̀mí nìkí mọ́. Ẹ mọ̀ pé ẹ̀mí nìkí mọ́. Kádàrá àtàdá o kò ṣeé kọ̀ láì gbà. Àgbà náà ni àgbà f'Olúwa.
Àgbà náà ni àgbà Olúwa. Àgbà náà ni àgbà Olúwa. Kádàrá àtàdá kò sí kọ̀ láì gbà. Àgbà náà ni àgbà Olúwa.
Àgbà náà ni àgbà f'Olúwa. Àgbà náà ni àgbà f'Olúwa. Kádàrá àbíwù kò ṣeé kọ̀ láì gbà Gbogbo àwọn tá a fẹ́ yìí tẹ́ ìfẹ́ náà wà yín náà padà lọ fún yín. Sóye àwọn aláìmọ̀ kan tẹ́ fẹ́ kọ́ máa lò yín, wọ́n padà lò yín. Àwọn òpùrọ́ tẹ́ fẹ́ kọ́ máa lò yín, wọ́n padà lò yín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n la ìtẹ́wà sẹ́ni kú látara wọn. Ọ̀la láàmẹ̀ni tí ń bẹ̀rẹ̀ Olúwa. Ọ̀la láàmẹ̀ni tí ń fẹ́ràn Olúwa.
Báwa la máa
Báwa láàmọ̀ náà ni lẹ́yìn rẹ̀ mọ̀ náà ní ọ̀la là ó mọ̀. Ọ̀la tí ń fẹ́ràn Olúwa.
la ò mẹ́ni
Ọ̀la la ó mẹ́ni tí ń fẹ́ràn rẹ̀ Olúwa. Ọ̀la la ó mẹ́ni tí ń fẹ́ràn rẹ̀ Olúwa. Báwa la máa nà ní, báwa la máa nà ní, ọ̀la la ó mọ̀ o.
Wí.
Ọ̀la ó mẹ́ni tí ń fẹ́ràn rẹ̀ Olúwa.
Ọ̀la la ó mẹ́ni tí ń fẹ́ràn rẹ̀ Olúwa. Ọ̀la la ó mẹ́ni tí ń fẹ́ràn rẹ̀ Olúwa. Báwa la mọ̀ náà ní, mọ̀ náà ní, ọ̀la là ó mọ̀ o.
Lẹ́yìn
Ọ̀la la ó mẹ́ni tí ń fẹ́ràn rẹ̀ Olúwa.
Ẹ sì gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar.
Ẹ mọ̀ sọ mí dàbà blọ́gà. Wà lẹ́yìn tí mò ń bẹ yọ̀dọ̀ mi fa. Tí mo bá bẹ̀rẹ̀ wà lẹ́yìn ní gbówó. Bí mo ti dá ọmọ yìí náà, ẹ mọ máléèjì mi. Ẹ máléèjì mi. Ká máléèjì ara wa, kémi náà máléèjì yín. Gbogbo táwọn fà yóò sọ̀rọ̀ ń bẹ̀. Sóye òṣèlú lẹ̀ ń ṣe kì í ṣẹ̀sìn. Gbogbo tí sẹ̀ lọ́dọ̀ yìí tí ọ̀sẹ̀ lẹ́bi tá a jòkó yìí kò sí èwo lọ́jà wàhálà rẹ̀. Tálẹ̀ nìkan lọ lè gbọ́dọ̀ padà lè bá lé ní sí pé ó ṣe kírun tiẹ̀. Sí. Kò sí. Tọ́lá àwọn ọba náà wọ́n mọ tí wọ́n ń ṣe. Ẹ̀yìn kò sí wọ́n ṣe pè lẹ́nìkan lórí nẹ́ẹ̀tì kí n ti yín. Ẹ jẹ́ àṣẹra wa pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo ọ̀nà ibi tẹ́ ẹ rò pé ẹ lè fi dá gbogbo nǹkan dákẹ́ mọ́ríkàsì o àti jù bẹ́ẹ̀ lọ. Wàláyé ẹ ràn wá lọ́wọ́ ni. Gbogbo tẹ̀tẹ̀ ẹ̀ bá ń dá mbẹ̀ yẹn ẹ fi ràn bẹ̀ lọ́wọ́ ni. Torí gbogbo ẹ̀ tọ́lọ̀ bá dúró tì pátá sóyè ọ̀sẹ̀ tó lè gbé ṣubú.
Mọ́gàsì, iṣẹ́ Ọlọ́run ni, ẹgbára Ọlọ́run ọba ni, orí Ọlọ́run ọba ni, kò sẹ́ni tó lè gbé ṣubú.
Òní tá a ti ń sọ ike wọ́n bá ti dọ̀rọ̀ mà eléyìí ọ̀rọ̀ ọmọ ni. Èéfún àyà kan ìdajì lè lò ẹ̀ ló dájì. Ẹ wá ẹ wá ẹ wá ṣe ẹ wá ẹ wá ṣe ẹ wá fà kàyí wá sí é. Ẹ tún fẹ̀sìn wa náà sí. Owó yìí sì mo ti rí yìí wọ́n tún ta níbi tí wọ́n rè. Kí ló sì kèmí èmi ọmọ mi gbádùn ni. Wọ́n ti di pé àyè máa lọ pé ọ̀sẹ̀lẹ̀ sálámà. Bàbá mi tó kọ lọ́nà ọ̀sẹ̀lẹ̀ sálámà. Lẹ́yàlẹ́ sálámà. Lẹ́yàlẹ́ sálámà. Lẹ́yàlẹ́ sálámà. Lẹ́yàlẹ́ sálámà. Ọ̀sẹ̀lẹ̀ sálámà. Ọ̀sẹ̀lẹ̀ sálámà. Lẹ́yàlẹ́ sálámà. Nígbà sálámì kàyé yàtọ̀ sálámà. Mo ní ẹ̀kọ́ lọ tóbi.
Allahu Akbar.
Ọdún náà ṣe lónìí agbọ̀dọ̀ tó fàájì. Tọ́lá àbí tiẹ̀ yá. Ọlọ́run ní jẹ́ sí.
Àmín ya Allah.
Bàbá wa náà Ọlọ́run ní jí wọ́n sí.
Àmín ya Allah.
Èyí tó kù fún Ọlọ́run náà ló wọn.
Àmín.
Torí náà ẹ mọ̀jà jáde ọmọ kéékèèké. Ìjọ ọmọ kéékèèké ni gbogbo ìtẹ̀ ṣe o. Ẹ kó mọ̀ jáde ni.
Ẹ kó wọ̀ jáde.
Ẹ kó mọ̀ jáde lẹ́yìn ọdún yìí.
Ká fi ìmọ̀lúra wa kí gbogbo wa fi ìmọ̀ pàdé ara wa.
Gbogbo àwọn ẹgbẹ́ gbùrùgbùrù tẹ́ẹ̀lọ́ lè rẹ̀ tí àwọn bloggers òsì lẹ́sẹ̀.
Ẹ má wulẹ̀ rọ́ọ̀tì àwọn blọ́gà.
Àwọn ọ̀rá yóò sì o, ẹ kó mọ̀ jáde.
Àwọn tí ò lódodo lọ́wọ́, ẹ má wulẹ̀ lọ rẹ́ǹtì wọn.
Ẹ má fi ojú ju wo àwọn èèyàn ní ojú. Tẹ́yà wá wá di blogger. Ṣé Islam wo lẹ́sẹ̀ tó ju tiwa lọ ní? Islam wo ni? Ṣé ẹ mọ tẹ́sẹ̀ náà? Àwọn Islam TikTok.
Yóò sódodo bẹ́ẹ̀.
Islam ẹni mẹ́díà. Tó kálukú náà ló máa pèrè àwọn ní nǹkan. Ẹ ṣáyé ojú yín. Wàláyé àwọn ti nínú lódodo. Afẹ́fẹ́ ti fẹ́ àti ní fún àgbẹ̀.
Kò lè ṣe déédéé o.
Kò lè jọra wọn.
Kò lè ṣe déédéé o, kò lè jọra wọn o. Àwọn àbá òdodo àtàwọn òkè. Àwọn àbá òdodo. Àwọn tó jèrè.
Kò lè ṣe déédéé o, kò lè jọra wọn. Kò lè ṣe déédéé o, kò lè jọra wọn. Àwọn àbá òdodo àtàwọn kòkí. Àwọn àbá òdodo àwọn tó jèrè.
Kò lè ṣe déédéé o, kò lè jọra wọn. Kò lè ṣe déédéé o, kò lè jọra wọn o. Àwọn àbá òdodo àtàwọn àbòkí. Àwọn àbá òdodo àwọn tó jèrè o.
Kò lè ṣe déédéé o, kò lè jọra wọn.
Kò lè ṣe déédéé o,
kò lè jọra wọn. Àwọn àbá òdodo àtàwọn kòkí. Àwọn àbá òdodo àwọn tó jèrè.
Ẹ fi pamọ́. Mi wo wá ní ìsọjọ́ rẹ̀ wọ́n rò pé bóyá kára àlá àwọn akẹ́wọ̀n ìjọba ní àwọn akẹ́wọ̀n nìkan tó jáde sí i. Àwọn èèyàn bẹ́ẹ̀ bá láti yìí fa. Ẹ má jẹ́ kí n tún wọn lẹ̀. Àwọn ní discipline ni a maintain kí ni o discipline. Ẹ má sọ wá di bloggers. A ti kọjá stage o. Ẹ̀wọ̀n tó dà ní mẹ́lẹ̀ yìí. Sáàsùn ni. Ẹ ṣọ́ra yín. Ẹ fi mọ́tàsí ní ọrùn sílẹ̀ ẹni náà fà náà. Ẹ fi mọ́tàsí lọ́rùn lẹ̀. Kó kálukú kó lọ tẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin.
Walhamdulillahi rabbil alamin.